Wanda kaga tashi yana haka. Wannan wanda ya jefar da lokacin sauka da gudu na bishi.
Wallahi su zo kwamsa mana.
Lokacin da na sauka da gudu na bishi ɗin nan da ƴan masu
Wannan
Shine maganan.
ALF Yorùbá TV.
Ẹ fẹ́ mo mọ̀ dájú sáká pé tí kì bá ṣe ọwọ́ agbára àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣàtìlẹ́yìn fáwọn agbésùnmọ̀mí afẹ̀míṣòfò nílẹ̀ yìí, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yóò bá ti jẹ́rí wọn pátápátá porongodo. Ẹ jẹ́ ń padà wá láti ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ṣe wa kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, ká máa jó ká máa yọ̀ lásìkò yìí ni ò, torí pé Elédùmarè ti ń ṣẹ́gun fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní ikú ti pajú wọn dé báyìí ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Katsina tó fi mọ́ ìpínlẹ̀ Zamfara. Àlàyé ọmọdé bẹ́ẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Bẹ́ẹ̀ ni èròǹgbà wọn ti bàjẹ́ pátápátá porongodo pẹ̀lú bí àwọn ológun ilẹ̀ yìí ṣe bà ọ̀dọ́ olóró ìbílẹ̀ tábọ̀ mọ́lẹ̀ jẹ́ láti ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò lójú òpópónà Kùkàwá sí Manguno, ìyún ní ìpínlẹ̀ Borno. Irú èwo rèé? Òjò kékeré ti gbé gádà olówó iyebíye lọ o. Èyí lórin táwọn olùgbé agbègbè ìpínlẹ̀ Kwara ń kọ lẹ́yìn tí òjò kékeré kan tó yẹ ojú òpó kúrò lára gádà tuntun èyí tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún tán náwó tabualé lórí. Mo ní ikú tí ń pa wọ́n lọ́kọ̀ọ̀kan èjèèjì báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Mẹ́fà mìíràn nínú ikọ̀ agbésùmọ̀mí oní ikú tó ti pọ̀jù wọn dé báyìí, ọ̀tá ti dẹni àkọlẹ̀bò lẹ́yìn tí ìbọn ńlá dáhùn lára wọn lójú ogun ní ìpínlẹ̀ Borno. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Katsina, mẹ́jọ nínú àwọn agbésùmọ̀mí ni wọ́n ti dẹni àkọlẹ̀bò báyìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìró Ẹkùn àti Sunday Ìgbòho. Ó ní àgbá òfìfo tí ń dún yàmùyàmù lásán ó ní Ìró Ẹkùn ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tó ta tún ti dáńtọ́ fún ròyìn lájò balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Àti gbogbo ẹ̀ǹtẹ̀jẹ́ lólùfẹ́ tẹ̀ ń kàn sí wa lábẹ́ aṣọ tẹ́sí lù wá lọ́gọ̀ọ́ ẹnu, pàtàkì jùlọ àwọn tó wà lájò. Èdùmàrè yóò jẹ́ kéré oko, yóò jẹ́ kedele. Ní tí wọ́n sọ náà ni wípé àjẹkété àwọn dc ti ń ṣẹlẹ̀ nílẹ̀ bàbá wa ti ń ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, Èdùmàrè yóò bá wa ṣẹ́gun lápapọ̀. Kókó oníròyìn rẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, àjọmọ̀ pẹ̀kẹ́lù nínú. Àyànfẹ́, mo ní ká máa jó ká máa yọ̀ báyìí nítorí pé Èdùmàrè ti ń ṣẹ́gun fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀gọ̀rọ̀ agbésùmọ̀mí ní ikú ti pa ojú wọn dé báyìí ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ Zamfara bákan náà. Kò dín ní mẹ́sàn-án ikọ̀ agbésùmọ̀mí ISWAP tán ṣe ní àlàyé wípé àrùn kọ́lẹ́rà ó ti gbẹ̀mí lẹ́nu wọn báyìí ní agbègbè Timbuktu Triangle tí ń ṣe ìpínlẹ̀ Borno, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe nínú ìròyìn tó dé tí ìgbọ́n Zagazola Makama, èyún ọmọ ogun ilẹ̀ yìí kan tí ń rí sí ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Chad, tó fi sójú òpó ayélujára X rẹ̀. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé àrùn kọ́lẹ́rà yìí wọn ló ṣekú pa àwọn mẹ́fà nínú àwọn oníṣẹ́ láabi tó jẹ́ agbésùmọ̀mí, àwọn mẹ́sàn-án ẹnu mi àgò nínú àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí ISWAP. Gẹ́gẹ́ bó ṣe ní àlàyé wípé láàrin àwọn ènìyàn ọ̀hún náà tó ti padà ṣekú pa àwọn méjì nínú wọn tán yìnbọn fún lẹ́yìn tí wọ́n kẹ́fín wípé àwọn náà ti kó àrùn kọ́lẹ́rà ọ̀hún, kó má bàa wá di tọ́rọ́ fọ́nkálẹ̀ láwùjọ wọn náà bá bẹ̀rẹ̀ sí ní ṣekú pa àwọn ènìyàn tí wọ́n ní àrùn náà láàrin ara wọn. Èyí búrẹ́kẹ́ látàrí wípé ikọ̀ ológun lẹ̀ yìí wọn ò fi àyè sílẹ̀ fáwọn alábọ̀dé tó ń ṣe bẹ́ẹ̀ kó oògùn àti oríṣiríṣi ohun ìgbáyégbádùn fáwọn oníṣẹ́ láabi ọ̀hún nínú igbó wọn ní ìpínlẹ̀ Borno, ètò ṣokùnfà àrùn kọ́lẹ́rà tó ti ń gbẹ̀mí lẹ́nu wọn báyìí. Abẹ́ Elédùmarè kó túbọ̀ jẹ́ kí irú ìròyìn bẹ́ẹ̀ kó tó pọ̀ láàrin wọn dáadáa, kí gbogbo wọn sì máa kú ní ìfọnáfọnṣu, kálàáfíà kó sì lè jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ kọ́kọ́ gbélé òǹdá níná, àtúnpadà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ lórí àwọn míì tí kú tó ti pa. Bẹ́ẹ̀ ni èròǹgbà wọn ti bàjẹ́ pátápátá porongodo báyìí pẹ̀lú bí àwọn ológun ilẹ̀ yìí bá ṣe ba ọ̀dọ́ olóró ìbílẹ̀ tábọ̀ mọ́jú òpópónà Kùkáwá sí Màngúnò jẹ́ láti fi ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò.
Òpópónà tó pè ní Cross Kauwa sí Kekeno àti Monguno tí ń ṣe ìjọba ìbílẹ̀ Kukawa, èyí ní ìpínlẹ̀ Borno, ó ní wọ́n ti bà àdó olóró ìbílẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ táwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram ọ̀hún tábọ̀ mọ́lẹ̀ láti fi ṣe ìkọlù sáwọn ènìyàn tó ń ṣe ìrìn àjò tí ikọ̀ ọmọ ogun lẹ́yìn tí wọ́n ti bàjẹ́. Níṣẹ́ náà ni wọ́n kẹ́fìn àdó olóró ìbílẹ̀ náà ní ojú òpópónà ọ̀hún ní nǹkan bí dédé aago 8:30 òwúrọ̀, ní nǹkan bí dédé aago 7:30 òwúrọ̀ ní ọjọ́ 9 oṣù keje ọdún tá a wà yìí, nínú táwọn ológun tán ní sí ìbá àdó olóró ìbílẹ̀ jẹ́ tí wọ́n sì pa kìtìmọ́lẹ̀ lọ sí agbègbè ọ̀hún. Ṣe mọ́ fọ̀rọ̀gùn, wọ́n ti bà àdó olóró ìbílẹ̀ náà jẹ́ o, ètí wọn ò jẹ́ kó ṣe bẹ́ẹ̀ sòṣe rere láti ṣe ìjàmbá fáwọn ènìyàn ní ojú òpópónà ọ̀hún. Irú èwo rèé? Òjò kékeré ti gbé gádà olówó iyebíye lọ o. Èyí lórin táwọn olùgbé agbègbè ìpínlẹ̀ Kwara ń kọ lẹ́yìn tí òjò kékeré kan tó yẹ yanrìn kúrò lójú gádà tuntun tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ náwó tabua lé lórí. Àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Mòró ní ìpínlẹ̀ Kwara níṣe ni wọ́n ṣe ní àlàyé wípé afárá kan tó jẹ́ ti Mòró ètò ṣe bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlú tó lé ní 20 ní agbègbè ọ̀hún tó ti bàjẹ́, èyí tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n tún ṣe. Níṣẹ́ náà sọdúnmọ̀ wípé wọ́n ti tún afárá ọ̀hún ṣe láti ọdún 2019 títí di ọdún 2022, èyí tí wọ́n sì ti ná owó tó tó ₦1.2 billion lórí afárá ọ̀hún. Ṣùgbọ́n tó ti bí wọ́n ṣe ń ṣe tó, níṣe ni àgbàrá òjò tí ò tó nǹkan ní tún padà gbé afárá náà tí ń gbé lọ tó sì ń bàjẹ́. Èyí tó yà wọ́n lẹ́nu jùlọ ó ní ta àsìkò yìí, èyí tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kwara ó tún ṣẹ̀ṣẹ̀ ṣe afárá ọ̀hún ni pẹ̀lú bá ṣe ní gbé kọ̀ǹténà sí abẹ́ rẹ̀ láti má jẹ́ kí omi bara kómi ṣe bẹ́ẹ̀ kó yin gbogbo ẹ̀ kó yin jẹ. Ṣùgbọ́n wọ́n ní òjò péréte tí ò tí ì tó ìṣẹ́jú kan èyí tó rọ̀ ló ti padà ń ba afárá ọ̀hún jẹ́ báyìí láàrin ọjọ́ mélòó kan síra wọn tí ìjọba ìpínlẹ̀ Kwara kéde pé owó ńlá làwọn fi tún afárá ọ̀hún ṣe. Ọlọ́wọ́dẹ́wà ẹja rí.
Báwa kí wọ́n mọ tí wọ́n ṣe sílẹ̀ yìí ló kù báyìí o, torí a ti fẹ́ bọ́ sínú òjò gangan báyìí, àti ìwọ́nú òjò tán o. Àwọn òjò kan bẹ tí máa ń rọ̀ lóṣù tá a bá fẹ́, oṣù tá a fẹ́ mú yìí, tó bá di pa wá mú tán, tóṣù eléyìí bá parí, which is inú oṣù kẹjọ mọ́nú oṣù kẹsàn-án, tójò máa ń rọ̀ láàárọ̀, ọ̀sán, alẹ́ òun náà lèyìn tó mú àpá gbáko mẹ́yà ẹ̀. Òjòjò àkàrà lásán lọ́rọ̀ ní gbogbo eléyìí bó ti rí yìí. Gbogbo àwọn tí wọ́n ń jarun tẹ́lẹ̀ pé kò sí nǹkan tí ó ṣe, kálukú náà ń sọ pé tọ̀ ká fi má ba iṣẹ́ tí wọ́n ṣe jẹ́. Iṣẹ́ náà ni wọ́n ṣe, wọ́n gbìyànjú lóòótọ́, àmọ́ kínní yìí sì kù díẹ̀. Ọwọ́ yìí nísìnyí, irú ọwọ́ tó wá sókè yìí, irú ọwọ́ tó wá sókè yìí báyìí nísìnyí, irú ọwọ́ tó wá sókè yìí, ìyá máa pẹ́ sọ náà ni bàbá. Ok, káyìn àbí ọ̀dà wọ́n ní sẹ́ yóò kù díẹ̀, wọ́n ní tó kù mẹ́ pọ̀ o. Irú ọwọ́ yìí nísìnyí, ọwọ́ yọ ẹ̀kọ́ ọwọ́ yọ wọlé, ọwọ́ lọ tákìtì sókè yìí. Irú ọwọ́ eléyìí náà nísìnyí, ọwọ́ tó gbé àyín dúró ni, tọwọ́ yìí náà bá fi lè ṣe kíni, tọwọ́ bá fi lè gbẹ́, tí ìsàlẹ̀ rẹ̀ bá fi lè lú báyìí, kò sí nǹkan kan mọ́, omi ọ̀tàkìtì ni yọ bẹ́ẹ̀ wù lọ́rùn rẹ̀ ni. Fìlà.
Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Mo ní ikú tí ń pa àwọn agbésùmọ̀mí ilẹ̀ yìí lẹ́wọ́rọ́ lẹ́wọ́rọ́ o. Mẹ́fà mìíràn ní ikú tó ti pọ̀jù wọn dé báyìí lẹ́yìn tí ìbọn ńlá dáhùn lára wọn ní ìpínlẹ̀ Borno lásìkò tó gbìyànjú láti ṣèkọlù sáwọn ológun ilẹ̀ yìí. Mẹ́fà nínú ikọ̀ ISWAP ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tán ní méje náà fi ara gba ọta àbọn kó tó di pé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́ wọnú igbó lọ gẹ́gẹ́ bí ejò. Nìṣẹ̀dáṣẹ́ náà rẹ̀ wípé wọ́n gbìyànjú láti ṣe ìkọlù sáwọn ológun ilẹ̀ yìí ní Forward Operating Base ní agbègbè tó pè ní Logomani, ìjọba ìbílẹ̀ Ngala tí ń ṣe ìpínlẹ̀ Borno, èyí lọ́jọ́ 7 oṣù keje ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bá ṣe sọ nígbà wípé wọ́n gbìyànjú agbára wọn lóòótọ́ nínú tí wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ní ibi ibùdó ikọ̀ ológun ilẹ̀ yìí, gẹ́gẹ́ bí àwọn ọkọ̀ ológun àtàwọn nǹkan míì. Ṣùgbọ́n tára àwọn ológun náà ń ò dọ̀dọ̀ yọ, wọ́n sì ṣe bẹ́ẹ̀ pakitímọ́lẹ̀ kojú àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Mẹ́fà náà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nínú àwọn ènìyàn ọ̀hún nígbà tán àwọn méje míì ni wọ́n fara gba ọta àbọn tó sì bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò. Níṣẹ́ ni wọ́n padà kó ara wọn jọ, èyí àwọn agbésùmọ̀mí lágbègbè tó pè ní Túnkúngúdù, níbi tí wọ́n ti sin òkú àwọn mẹ́fẹ̀ẹ̀fà èyí tí wọ́n ní tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Nínú àwọn mẹ́fà ọ̀hún náà ti ní olórí àwọn agbésùmọ̀mí kan tó pe orúkọ rẹ̀ ní Munzir, èyí tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Bá Aláyì, ó ní ó wà nínú wọn tó náà wà lára wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ dẹni àkọlẹ̀bò. Níṣe ni ẹ̀mí ọmọ ogun ilẹ̀ yìí kan ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ nínú ìkọlù alágbára táwọn oníṣẹ́ láabi ọ̀hún èyí tí wọ́n tún ṣe. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Katsina o, mẹ́jọ nínú àwọn agbésùmọ̀mí náà ti dẹni ilẹ̀ báyìí nínú ìkọlù alágbára èyí táwọn ọmọ ogun ilẹ̀ tún ṣe sáwọn náà.
Operation Fansan Yamma ni wọ́n ṣe àṣeyọrí eléyìí ní abúlé tó pè ní Kakumi sí Guga, ìjọba ìbílẹ̀ Bakori tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Bóòlù ọ̀rọ̀ ṣe jẹ́, wọn náà oníṣẹ́ láabi ikọ̀ ISWAP yìí náà kóra wọn jọ lé ní méjì lórí ọ̀kadà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n sì jẹ́ mẹ́jọ lórí ọ̀kadà ọ̀hún, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n fẹ́ lọ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè tó pè ní Kakumi àti Guga yìí ní ìjọba ìbílẹ̀ Bakori. Ṣùgbọ́n tán ní àwọn ológun lè yìí wọ́n dáná ogun yá wọn lójú òpópónà nígbà tí wọ́n sì ṣekú pa àwọn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n gba ọ̀kadà márààrún lọ́wọ́ wọn. Bákan náà tún gba ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ wọn. Àwọn oníṣẹ́ láabi náà ní ẹni tó jẹ́ adarí wọn nínú agbègbè ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Ìdí Abasu Aiki, ó làwọn ọmọ náà wá fẹ́ jẹ́ ni wọ́n fẹ́ jẹ́ iṣẹ́ fún o, ṣùgbọ́n tí wọ́n padà dẹni àkọlẹ̀bò wọ́n sì dẹni àná. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún àṣeyọrí eléyìí. Kí Elédùmarè kó túbọ̀ mọ́ bá wa ran àwọn ológun lè yìí lọ́wọ́ láti ṣe àṣeyọrí nípa ṣíṣekú pa àwọn oníṣẹ́ láabi wọ̀nyí. Bákan náà ní ti ìpínlẹ̀ Zamfara, ìjọba ìbílẹ̀ Zurmi, níbi tá a ti ṣeré àlẹ́ wípé lẹ́yìn tí ológun lè yìí tó ṣekú pa àwọn agbésùmọ̀mí ètò nǹkan wọn kò dín ní 100, ó ní wọ́n padà gbóríṣiríṣi ohun ìjólóró gẹ́gẹ́ bí ọkọ̀ tán lò àtàwọn ohun ìjólóró míì bíi ìbọn àti àdó olóró ìbílẹ̀ tó fi mọ́ ìbọn RPG àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n gbà wọnú ìlú padà wálé láyọ̀ àti àlàáfíà. Ẹ̀rí wípé tí kì bá ṣe páwọn alágbára kan tó wà lẹ́yìn wọn ní orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn tó jẹ́ alábọ̀dé láàrin àwọn ológun ilẹ̀ yìí àtọmọ ìlú, níṣẹ́ làwọn ọmọ ológun ilẹ̀ yìí wọ́n ti jẹ́rí wọn tá sì ti gbàgbé tí ń jẹ́ ìran agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. A máa nígbàgbọ́ o lórí ìkànnì LF Yorùbá TV wípé láìpẹ́ láì jìnnà, ohun gbogbo yóò di ìrọ̀rùn fún wa lórílẹ̀-èdè yìí. Eléyìí náà ní ìfiṣẹ́nu mi ń dédé síbí ní fún ti àsìkò yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ lórí ìlú ẹkùn àti Sunday Ìgbòho. Ó ní àgbọ̀ òfìfo tí ń dún yànmùyànmù lásán wọn làwọn ènìyàn náà ń ṣe. Ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá ti ṣe ilẹ̀ káàárọ̀ àjíire bí eyín Ìbà Gani Adams, ó ní ìtàkùrọ̀sọ yìí tán sì ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán ọ̀hún léde síta níbi tó ti ń ṣe àlàyé wípé kò bójúmu fún àwọn ìró ẹkùn èyí tí olóyè ọmọ Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ṣá tó ṣe ìdásílẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún pé bọ́n ṣe lọ sí inú igbó tó tún ṣe bẹ́ẹ̀ ká fọ́nrán ara wọn kalẹ̀. Ó ní irọ́ lásán tó jìnnà sóòótọ́ ó ní eléyìí. Ó ní Ìbà Gani Adams tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò kò ní wúrú wà bẹ́ẹ̀, àfi táwọn bá tó ṣẹ́gun làwọn yóò wá kó àwọn ẹ̀rí máa jẹ́ mìsún jáde fáwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ọ̀hún. Níṣe ni ọlọ́wọ́dé wọn fún wa ní fọ́nrán rẹ̀ tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ Ìbà Gani Adams. Tẹ́ bá wa gbọ́ tán, ẹ tún já pàdé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì lórí lábala àríwísí láti mọ ojú ìwòye tẹ̀yìn nípa ọ̀rọ̀ tí Ìbà Gani Adams èyí tó sọ lórí ọ̀rọ̀ ìró ẹkùn àti ọmọ Adéyẹmọ. Ire àtayọ̀ láti fi mọ pàdé, ó dàbọ̀.
Ààrẹ Ọ̀nà Kakanfò ní lọ sógun kó gbé kámẹ́rà lọ sógun tí ò tí ì parí ogun. Result nǹkan tí ààrẹ bá mú bọ̀, result nǹkan tí ààrẹ bá mú bọ̀ lógun ni kámẹ́rà gbé jáde. Ààrẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is the secret part of intelligence report. Ó máa ṣú ẹ̀ fún àwọn ọ̀tá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ní wà ní palace tó máa sọ pé a ti track yìí o, ìlú báyìí lẹ́wà o, ìlú báyìí lẹ́wà, ìlú báyìí lẹ́wà o. Òun náà ń pè ní catastrophe on security strategy. Gbogbo breakthrough tá a ti ní láyé yìí, gbogbo breakthrough tá a ti ní láyé yìí, ẹ ní rí wa tá a bá fẹ́ lọ sí operation yẹn, a ní record ẹ̀. Ọjọ́ tá a bá ti mú culprit yẹn àbí tá a bá liberate àwọn yẹn, òun la ṣe máa jẹ́ kí ẹ rí. Èyí tí ó ṣẹlẹ̀ ní Àmúwò Ọ̀dọ̀fin just 3 weeks ago, obìnrin yẹn kàn ṣe Yorùbá, àwọn Yíbò kan àti àwọn ará Kútọ́nù, àwọn náà gbé àwọn ẹ̀dẹ̀wọ̀ tínúra tínúra wọn ò dẹ̀ record nígbà tó wọnú rà yìí, nígbà tó ń liberate woman yẹn tán lọ tó record ẹ̀ síta. Èyí àwọn gbogbo nǹkan tá a ti ṣe ẹ̀ nínú wa táwa fẹ́ ṣe operation ká record ẹ̀, because o bá record ẹ̀ tó ti lọ post ẹ̀, àwọn ọ̀tá tó bá yẹ pé ibi tó ń gbé wọn dé, tó bá gbé dé inú gbó, wọ́n bá rí pé ti post ẹ̀, pé ti close mọ́ àwọn, wọ́n ti gbé wọn jìnnà. In the process, you are putting the life of that person in danger. Àwọn tó ti mú yẹn, tó bá rí pé ẹ ti ń gbé kíní ẹ sí media jù, ẹ ti close wọn, wọ́n lè pa wọ́n.
Wọ́n lè pa wọ́n. Mo lè fẹ́ kí gbogbo Yorùbá mọ̀, ilẹ̀ Yorùbá mọ̀ pé ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, wọ́n má ṣe wọ́n ṣe bà Yorùbá nation struggle jẹ́. Ẹ jẹ́ ká ṣòtítọ́. Ẹ wọ́n pariwo, wọ́n pẹ́ nǹkan lẹ̀ pàtó díjọ́ kejì tí local government chairman sọ pé wọ́n ti release àwọn yẹn, ọlọ́pàá ti sọ pé wọ́n release àwọn yẹn. Àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ti release ní 2 weeks ago, òun ọlọ́pàá ṣẹ̀ wá sọ pé àwọn làwọn release àwọn, release wọn o. Ibodè Sáádú, ẹ mọ bí tí kò ṣe dáa Sáádú wà tó yẹ jìnnà sí gbòòtó tó ibodè Sáádú làwọn ti lọ dislodge àwọn terrorists yẹn táwọn fi gbà wọ́n jáde. O sínú gbogbo ya fọ́tò, o record bó ṣe ń gbé jáde. A lè máa túnra wa lórí ààbò ilẹ̀ Yorùbá. Nǹkan tẹ́lẹ̀ ò dẹ̀.
ALF Yorùbá TV.